Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Bàbá rere, arúgbó ọjọ́, ìwọ lèmi gbéga, lèmi fọpẹ́ ìyìn mi fún. Ìwọ lèmi fògo fún, ìwọ lèmi fọlá fún. Nítorí mo mọ rírì oore rẹ nínú ayé mi. Ìwọ tí kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ mọ́, ta lè mọ̀ kí ta lè mọ̀ yìí tó ní gbogbo agbára, ṣebí ìwọ lọba tó ń fa ayé mi dára ire, ògo tó ga tó lẹ́gbẹ́ jùlọ, tí kò lákàwé, tí kò láfijọ́. Tó bá dá mi nígi, ẹjọ́ kí ni mo fẹ́ bá ọ rò? Tó bá dá mi lẹ́ja, ẹjọ́ kí ni mo fẹ́ bá ọ fà? Tó bá dá mi lẹ́ranko inú igbó, àlàyé wo mo fẹ́ ṣe? Ọlọ́run, mo mọ rírì oore rẹ àti àánú rẹ láyé mi o, tó fi wò mí ṣe sùn ṣe lóore. Èmi ẹlẹ́ṣẹ̀ aláìpé aláìmọ́ tó wá dá mi láwòrán ara rẹ. Ó tún wá dá mi sí, ó tún kà mí yẹ, ó tún fún mi lókun àtagbára láti lè máa yìn ọ́ lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, lóòrèkóòrè, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àìsinmi àti láìsàárẹ̀. Bàbá ògo, ìyìn ọlá ní forúkọ rẹ o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni bàbá. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni o. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló ní gbogbo ògo. Ẹ̀yìn rẹ, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Lẹ́yìn rẹ bàbá mímọ́, ìwọ mà lógo ìyìn yẹ o. Lẹ́yìn rẹ kò mọ̀ tún sẹ́lòmíràn mọ́ tó tọ́ láti máa gbéga, láti máa júbà, láti máa kan sáárá sí. Lẹ́yìn rẹ ayérayé, kò mọ̀ sẹ́lòmíràn àfiwọ́ nìkan tó yẹ láti mọ̀ yíra sọ́tún yí sọ́tún, rábàbà rábàbà fún nígbà gbogbo. Ìwọ tó fi àánú gbà wá là nígbà gbogbo nínú ìrìn àjò wa gbogbo. Ìwọ ló fi ìfẹ́ tí kò lẹ́gbẹ́ kó wa yọ nínú oko ẹrú àwọn amúnisìn, ègún, èpè, jẹ̀mú ìran, ogun ẹ̀jẹ̀ gbogbo pátápátá. Mo mọ rírì oore rẹ lèmi ṣe yìn ọ́ lógo. Ìwọ tó bá mọ rẹ bàbá yẹn, jẹ́ ká jọ jùmọ̀ gbéga, ká wá kọrin wípé Ọlọ́run ayérayé o, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo pátápátá. Lẹ́yìn rẹ ṣẹ́ ìwọ náà mọ̀nà ló tún kù o. Lẹ́yìn rẹ kò mọ̀ tún sí ẹlòmíràn mọ́ o. Ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ ìwọ náà tún ni Ọlọ́run. Ìwọ tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati ọ́, ó dúró ò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ náà tún ni Ọlọ́run ògo, bàbá rere. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni o.
Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Lẹ́yìn rẹ̀ arúgbó ọjọ́, ìwọ lèmi ó máa yìn o. Lẹ́yìn rẹ̀ ayérayé, kò sẹ́lòmíràn tèmi yóò máa fọpẹ́ ìyìn mi fún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó ní èmi kò gbọdọ̀ gbẹ́ ère kan láti máa bọ̀ wọ́n àbí láti máa sìn wọ́n àbí tẹríba fún wọn o. Nítorí pé tìrẹ ni gbogbo ògo, ìyìn àtọlá pátápátá o. Èmi mọ èyí dájú, mo gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ wípé ìwọ ló kó mi yọ kúrò lóko ẹrú amúnisìn, aninilára, apọ́nilójú, àfiniṣẹlẹ́yà, asọnidẹni ẹ̀gàn pátápátá, tó wá sọ mí dòmìnira láti mú mi wà nínú ilẹ̀ tó ń sàn fún wàrà àti fún oyin, tó kún fọ́pọ̀lọpọ̀ ògo, wúrà àti fàdákà, ohun rere pátápátá gbogbo. Mo ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, èmi sọ wípé o, ìwọ nìkan lèmi yóò mọ yìn títí láéláé. Mo ṣe ń pariwo létí gbogbo àgbáyé wípé, lẹ́yìn rẹ ṣẹ́, ìwọ náà mà ló tún yẹ láti máa yìn o. Lẹ́yìn rẹ o, ìwọ náà mà ló yẹ láti máa gbéga. Ìwọ tí kò ní níwájú, tí kò tún ní lẹ́yìn. Gbogbo àgbáyé farati ọ́, ó dúró ò farati nǹkan kan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ lèmi yóò máa gbéga títí láéláé o. Náà tún ni lẹ́yìn rẹ, ìwọ náà tún ni ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Ògo, ògo, mo yìn bàbá o. Ògo, ògo, mo yìn bàbá. Ògo, ògo, mo gbé bàbá ga o. Ògo, ògo, mo yìn bàbá. Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá o. Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá. Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo gbé bàbá ga o. Èmi dúpẹ́, forí balẹ̀, mo yìn bàbá. Sára rẹ̀, òṣùbà rẹ̀ o. Sára rẹ̀ o, òṣùbà rẹ̀ o. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ mọ̀mọ́ rẹ̀ o. Ara rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ mọ̀ rẹ̀ o. Sára rẹ̀ bàbá o, òṣùbà rẹ̀ o. Arúgbó ọjọ́ o, ẹlẹ́rù níyìn bàbá àgbà, èmi ni má ṣe bẹ̀rù, èmi ni má ṣe fòyà. Sára rẹ̀ o, òṣùbà rẹ̀ o. Ayérayé aṣẹ̀dá ọ̀run, mo ní sára rẹ̀ mọ̀mọ́ rẹ̀ o. Òṣùbà bá, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rè o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Gbogbo ènìyàn ní igun mẹ́rin àgbáńlá ayé. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga.
Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga, gbogbo àgbáyé. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ọba tó gbà mí là nínú ewu gbogbo. Òun ló fòpin sí ìdààmú ìfòòró ayé mi. Òun ló gbà mí lọ́wọ́ amúnisìn gbogbo. Ó bà ìmọ̀ ọ̀tá jẹ́, ègún èpè gbogbo. Pátápátá ló sọ wọ́n dà láìlágbára lórí mi. Ó wá fààyè gbà mí, ó fún mi lẹ́nu ọ̀rọ̀ láti lè mọ yan fáńdà níwájú àwọn ẹni ìkà o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Gbogbo àgbáyé, ẹ bá mi yìn bàbá yẹn lógo. Ẹni tó súre fún mi lọ́jọ́ gbogbo. Òun ló sọ̀rọ̀ àṣẹ agbára rẹ̀ sínú ayé mi, ló sì ń dá mi láre ní gbogbo ọ̀nà o. Gbogbo tí ń ṣẹ̀gàn ayé mi, òun ló fòpin sí o. Àwọn kan sọ wípé mi ò já mọ́ nǹkan kan. Òun ló jẹ́ kó di mímọ̀ pé kí n fọkàn balẹ̀. Ó ní mo ju igba àmọye igba lọ lójú rẹ̀. Gbogbo ètò ẹ̀sìn táyé ṣe nípa mi o. Ó sọ gbogbo rẹ̀ dasán, ó sọ gbogbo rẹ̀ dòfo. Oore ńlá lèyí tó ṣe nínú ayé mi. Ikú àjíǹde rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀. Ṣé bóun ló fi sọ mí dẹni mímọ́? Ó sì fi rà mí padà, ó sọ mí dẹni àṣepé. Ó wá gbé mi ga, ó sọ mí dẹ̀dá tuntun. Mo di aṣẹ́gun àti àjùmọ̀ṣẹ́gun nínú rẹ̀. Àtẹni tó ju aṣẹ́gun lọ nípa agbára rẹ̀. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Oore Jésù láyé mi pọ̀ kò ṣe rò tán o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ yìn lógo, ẹ̀yin yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi kí bàbá yẹn wípé ó ṣe. Ẹ bá mi yìn Jésù fún oore tó ṣe. Ọba tó ṣàánú fún mi lọ́jọ́ gbogbo. Ọba tó ń fi oore ọ̀fẹ́ gbà mí là o. Láì wú tẹ̀ṣẹ̀ tàbí tiwa búburú mi o.
Èmi ẹlẹ́ṣẹ̀ tí kò yẹ fún ìgbàlà mọ́. Ẹni bá mọ oore rẹ̀, kó bá mi gbéga òhò òhò. Ẹni bá mọ oore rẹ̀, kó bá mi gbéga. Ẹ bá mi kí bàbá yẹn wípé ó ṣe é. Ẹni bá mọ oore Jésù kó bá mi gbéga. Hallelujah, ẹ bá mi lò hallelujah. Ẹni bá mọ oore Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ oore Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ oore rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ oore rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ oore Jésù kó bá mi gbéga. Ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ, Jésù o. Ayé ìbá yẹ̀yẹ́ mi o, ọpẹ́lọpẹ́ rẹ ni mo ṣe gbé ọ̀gá rẹ, bàbá àgbà. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá yẹ̀yẹ́ mi, ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ o. Ayérayé bàbá aládé wúrà, ọba tó ń jọba títí láéláé, ìwọ tá ti fi gbogbo agbára ọ̀run àtayé síkàáwọ́ rẹ o. Ìwọ tó jẹ́ pé ní orúkọ rẹ nìkan ní gbogbo eékún gbọ́dọ̀ máa wólẹ̀ títí sísìn àti títí láéláé. Ìwọ tí a gbé ga gidigidi ju àwọn ọ̀run lọ. Ọpẹ́lọpẹ́ rẹ láyé mi, ayé ò bá ti jẹ mí run pátápátá o. Ó ṣe yìn ọ́ lógo, ó ṣe bàbá o, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́, ọpẹ́, ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbá yẹ̀yẹ́ mi, ọpẹ́lọpẹ́ rẹ. Ìyìn ògo ọlá ni fún ọ. Jésù Olùgbàlà, ìwọ tó gba ayé mi là o. Ògo ìyìn ọlá mo mú wá fún ọ. Jésù olùràpadà tó ra ayé mi rà padà o. Ìyìn ògo ọlá ni mo mú wá fún ọ. Jésù ìwọ akiri ṣoore tó ṣoore dọ́dọ̀ tèmi náà fún gbàlà ńlá o. Lójoojúmọ́ lọ́jọ́ gbogbo lèmi ó mọ yìn ọ́ lógo nítorí pé ọpẹ́lọpẹ́ rẹ ni o, ayé ìbá ti jẹ mí run pátápátá. Ó ṣé bàbá rẹ o. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá yẹ̀yẹ́ mi, ọpẹ́lọpẹ́ rẹ. Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba títí láéláé. Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Jésù tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó yẹ ó láti máa yìn. Òun ló gbà mí là tó gbà wọ́n náà là ó. Jẹ́ ká kí ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Mo ló tọ́ láti máa yìn o.
Ẹni tó fi ìrúbọ ètùtù ara rẹ̀ gbà ó gbà mí lọ́wọ́ ogun ẹ̀jẹ̀ gbogbo. Ó tọ́ Jésù yìí tọ́ láti máa yìn, láti máa gbéga. Òun ló fi ra rẹ̀ ṣèrúbọ ètùtù kémi àti rẹ̀ mọ́ ṣe jẹ́ ohun ìrúbọ àti ètò kankan mọ́ fún Sátánì àti àwọn ẹni ìkà ẹni bí búburú pátápátá. Ó tọ́ láti máa yìn Jésù yìí tọ́ láti máa gbéga o. Ìwà sáyé rẹ̀ ló pa iṣẹ́ ìṣòro tèmi àti rẹ̀ fi jẹ́ni tó yan fáńdá tó lé tẹ èso àti agbára rẹ̀ àtàrékè rẹ̀ mọ́lẹ̀ pátápátá o. Tó bá mọ̀ọ́rẹ́, jẹ́ ká jọ yìn, ká jọ gbéga, ká jọ sọ wípé o, ó máa tọ́ láti máa yìn Jésù lógo. Àní ó tọ́ láti máa gbé Jésù yìí ga, torí òun lọ́ba títí ayé. Ògo ìyìn ni fún ọ, ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Gbígbé Olúwa ga, ó dára, ó dára, ó dára o, ní gbogbo ọ̀nà ó dára. Gbígbé Olúwa ga, ó dára púpọ̀, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà ó dára. Gbéga, jẹ́ ká jọ gbé bàbá ga o. Gbéga, jẹ́ ká jọ yìn bàbá lógo. Gbígbé Olúwa ga, ó dára o. Òun ló mú wa rí oṣù kẹrin láyọ̀ àtàláfíà. Ó dára, ó dára o, ó dára ní gbogbo ọ̀nà. Gbígbé Olúwa ga, ó dára o, yẹ́yẹ́yẹ́, ó dára. Gbéga, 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 ó dára o. Gbígbé Olúwa ga, ó dára o, yẹ́yẹ́yẹ́, ó dára. Mo ní gbígbé Olúwa ga, ó dára, kò láfiwé o. Ní gbogbo ọ̀nà ó tọ́ láti máa yìn o. Gbígbé Olúwa ga, ó dára, òun ló mú wa la oṣù mẹ́ta àkọ́kọ́ já o nínú ọdún 2025 yìí o. Gbígbé Olúwa ga, ó dára, kò sí àfiwé o. Òun ló ṣàṣepé ayọ̀ nínú ayé wa lójoojúmọ́. Gbígbé Olúwa ga, ó dára, ó dára o. Àwáwí kò sí, òun ló bùkún ayé wa lọ́jọ́ gbogbo. Gbígbé Olúwa ga, ó dára, ó dára ní gbogbo ọ̀nà láti máa yìn lógo. Òun ló ń bọ́ wa ní jíjẹ mímu nígbà gbogbo. Gbígbé Olúwa ga, ó dára o, ó dára nígbà gbogbo. Òun ló fún wa ní àlàáfíà pípé ní gbogbo ọ̀nà. Gbígbé Olúwa ga, ó dára láti máa yìn, láti máa júbà rẹ̀ o. Òun ló mú wa lékè níbi gbogbo nígbà gbogbo. Gbígbé Olúwa ga, ó dára, ó dára láti máa yìn ọ́ o. Òun ló dá wa láre níwájú àwọn tí wọ́n fi wá sùn níbi tá a mọ̀ àti èyí tá a mọ̀ rárá rárá. Gbéga, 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 ó dára o. Gbígbé Olúwa ga, ó dára o. Yẹ́yẹ́yẹ́, ó dára, jẹ́ ká jọ yìn ọ́. Gbígbé Olúwa ga, ó dára o. Yẹ́yẹ́yẹ́, ó dára ní gbogbo ọ̀nà. Gbígbé Olúwa ga, ó dára. Yẹ́yẹ́yẹ́, ó dára. Gbéga, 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 ó dára o. Gbígbé Olúwa ga, ó dára, ó dára o. Yẹ́yẹ́yẹ́, ó dára. Mo ní.
Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́ o. Sí bàbá tó dá ọ sí, tó ṣe agbára rẹ lójoojúmọ́, ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́ o. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́ o. Ẹni tó ṣe agbára rẹ láti lè máa gbé sókè, gbé sísàlẹ̀, láti lè máa gbá nǹkan mú, láti lè máa gbé wọn mì sọ́nà fún o. Gbígbé Olúwa ga ó dára o. Ìwọ ahọ́n mi gb'Olúwa ga. Ẹni tó ń jẹ́ agbára rẹ lójoojúmọ́. À ń kọrin ọpẹ́ o, ìwọ ahọ́n mi kọrin ọpẹ́. Sí Ọlọ́run tó ní ògo, ìyìn, ọlá pátá o. Kọrin ọpẹ́ o, ahọ́n mi kọrin ọpẹ́. Ọ̀pọ̀ ahọ́n ló wà tí kò lè gb'Olúwa ga. Ìwọ ahọ́n mi o, ṣá máa yin bàbá lógo ní tìlà. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́. Ọ̀pọ̀ ahọ́n ló wà tí kò lè gb'Olúwa ga. Ìwọ ahọ́n mi o, ṣá máa gb'Olúwa ga. Àṣẹ ni mo pa, èmi kò dábàá rárá. Gbọ́rọ̀ Olúwa lẹ́nu mi, ìwọ ahọ́n mi o, kọrin ọpẹ́ sí bàbá yẹn tó dára jù lọ, kọrin ọpẹ́ sí akiriṣore tó ṣe ọ́ lóore, kọrin ọpẹ́ sọ́lọ́run tí kò jẹ́ kó kú rárá, kọrin ọpẹ́ ẹni tó fún ọ lágbára láti lè mọ̀ ṣe ohun tó wù ọ́, kọrin ọpẹ́ ẹni tó mú ọ láti máa mí sókè sísàlẹ̀ o, kọrin ọpẹ́ ẹni tó jẹ́ kí jíjẹ múmu kó mọ́ bá ọ lára mu o, kọrin ọpẹ́ láti inú ọkàn mi wá, mo yin bàbá yẹn lógo. Ìwọ tó mọ̀re Olúwa, pàṣẹ fún ahọ́n rẹ láti kọrin ọpẹ́ sọ́lọ́run tó dá ẹ̀mí rẹ sí o. Kọrin ọpẹ́ o, ìwọ ahọ́n mi kọrin ọpẹ́. Ọ̀pọ̀ ahọ́n ló wà tí kò lè gb'Olúwa ga. Ìwọ ahọ́n mi o, ṣá máa yin bàbá lógo ṣá o. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́. Ọ̀pọ̀ ahọ́n ló wà tí kò lè gb'Olúwa ga. Ìwọ ahọ́n mi o, ṣá máa gb'Olúwa ga. Ṣá máa gb'Olúwa ga, ṣá máa gb'Olúwa ga. Òun títóbi agbára rẹ̀, àánú oore ọ̀fẹ́ rẹ̀ lójoojúmọ́. Fún ìrànlọ́wọ́ òrèdóòrè láìsinmi, láìsinmi, láìsàárẹ̀. Ṣá máa gb'Olúwa ga o, ṣá máa gb'Olúwa ga. Oore ńlá kàǹkà tó ṣe nígbà gbogbo. Ṣá máa gb'Olúwa ga o, Olúwa ga. Ọkàn mi, yìn Olúwa lógo, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ kan sáárá sí i. Ọkàn mi, yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa. Ọkàn mi o, fijó àtayọ̀ yìn Bàbá lógo. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, ẹ yìn Bàbá o. Omi, ẹ̀jẹ̀, egungun ara mi, ẹ fọpẹ́ fún Bàbá yẹn. Agbára rẹ̀, àánú rẹ̀ mọ̀ ní, ó ṣagbára mi lójoojúmọ́. Ọkàn mi, yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa. Ọkàn mi, fi ayọ̀ àti ijó àti ìdùnnú tó ga yìn Bàbá lógo. Láti irun orí mi dé èékánná ẹsẹ̀ mi, gbogbo ẹ̀yà ara mi pátá, ẹ parapọ̀, ẹ fi ayọ̀ tí kò lẹ́gbẹ́ gbé Bàbá yẹn ga. Òun ló dá yín láre, tó dá mi láre tí à ń fi yìnbọn Dáadáa títí dòní o. Ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀ ẹ yìn Olúwa. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá mímọ́. Èmi, èmi, èmi gbé ọ ga atóbi jùlọ. Mo ronú mi jinlẹ̀ bàbá, mo wá sọ wípé ògo ìyìn ọpẹ́ àtọlá ní fún ọ. Èmi, èmi, èmi yìn ọ́ o ọba ayérayé. Mo wo wájú, mo wo ẹ̀yìn, mo wọ̀tún, mo wòsì, gbogbo àyíká mi pátápátá. Ìbá má ṣe rẹ kí ni èmi ìbá sọ? Ìbá má ṣe rẹ ni kí ni èmi ìbá dà o? Ìbá má ṣe rẹ ní ibo ni ìbá ti bára mi lọ́jọ́ tòní? Ayérayé, mo mọ̀re ni mo ṣe wá síwájú rẹ ni mo sì sọ wípé èmi, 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 èmi júbà rẹ arúgbó ọjọ́. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, èmi, èmi yìn ọ́ o bàbá mímọ́. Ó ṣé Olúwa, èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, mo mọ̀re rẹ Ọlọ́run arúgbó ọjọ́. Ní tèmi, mo mọ rírì rẹ lèmi ṣe yìn ọ́ tèmi, mo mọ gbé ọ ga lójoojúmọ́. Ìwọ tó mọ̀re Olúwa nínú ayé rẹ, jẹ́ ká jọ yìn bàbá yẹn lógo. Ìwọ tó ronú jinlẹ̀ tó ní kò ṣe ọ́ lóore, kò sóhun tó burú bẹ́ẹ̀ tó bá lè yìn. Ṣùgbọ́n fẹ́mi, bá mi kí bàbá yẹn wípé ó ṣe é. Nítorí oore rẹ̀ láyé mi kò lóǹkà, kò lẹ́gbẹ́, kò láfijọ́ ní gbogbo ìgbà. Èmi tí fọsàn wẹ́rẹ́ sún jẹjẹ lánàá mọ́ rè, ó dá mi láre, mo jẹ́ ẹni tó jóúnjẹ gidi sẹ́nu. Èmi tí rí bàtà wọ̀ tí mo fẹsẹ̀ lásán rìn káàkiri, ló sọ mí dẹni tó ní bàtà láti lè mọ́ fi rìn káàkiri lónìí. Èmi tí mò ń wọ àkísà sọ́rùn nígbà gbogbo lọ́jọ́ gbogbo láìmọye ọdún, ó sọ mí dẹni tó láṣọ bí kò tilẹ̀ ju méjì péré lọ. Èmi tó jẹ́ wípé ibi tí ilẹ̀ bá ṣú bá mi ni mò ń sùn, ó sọ mí dẹni tó rí ilé tó rí wọ̀ láti máa jí láàárọ̀, láti máa jáde, láti máa padà wọlé, láti lè máa sọ wípé mò ń lọlé àbí mò ń jáde, mò ń lọ síbi iṣẹ́. Èmi, mo mọ rírì rẹ Ọlọ́run ayérayé, mo ṣe gbé ọ ga. Èmi, mo mọ rírì rẹ, mo ṣe júbà rẹ arúgbó ọjọ́. Ìwọ tó bá mọ rírì rẹ tó ní kò ṣe ọ́ lóore, darapọ̀ pẹ̀lú mi, bá mi kí bàbá yẹn wípé ó ṣe. Mo wá ń tẹnu mọ́ wípé èmi, èmi, èmi yìn ọ́ o bàbá rere. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, èmi, èmi júbà rẹ arúgbó ọjọ́. Ìwọ tó mọ oore rẹ̀, jẹ́ ká jọ yìn ọ́ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi yìn ọ́ bàbá. Èmi fọpẹ́ ìyìn fún ọ. Èmi fògo.
Ọ. Èmi gbóṣùbà forúkọ rẹ. Ọba ayérayé o, gbogbo ìdílé Jésè. Alátìlẹ́yìn mi lójoojúmọ́. Olùgbèjà mi lọ́jọ́ gbogbo. Ìwọ lọlọ́run tó dá mi sí ọ. Ìwọ lọlọ́run tó pa mí mọ́. Ṣebí ìwọ lọba tó gbórí mi sókè ọ. Ìwọ lọba tó bùkún ayé mi o. Ìwọ ló mú mi lójú rere lójoojúmọ́. Lọ́dọ̀ ènìyàn gbogbo níbi gbogbo. Èmi táyé ti dànù tí wọ́n ti pa sí. Ẹbí, ará, ará àdúgbò, ọ̀rẹ́. Ó máa tún ṣe mí lẹ́ni pàtàkì ọ́. Àwọn tí mọ̀ rí rárá rárá ọ́. Ó wá ṣe mí ní iyebíye lójú wọn. Ó sọ mí pọ̀ mọ́ àwọn èèyàn jàkànjàkàn ọ́. Oore kàǹkà, oore rìbìtì lèyí tí wọ́n ṣe fún mi. Láì lówó láì lọ́lá, mò ń jẹ lórí tábìlì ọba. Ògo, iyì, ọlá, ọpẹ́ ni fún ọ. Ìwọ tí kò jẹ́ kí májẹ̀mú rẹ yẹ̀ lórí ayé mi. Májẹ̀mú ayọ̀ rẹ tó bá Ábúráhámù dá. Májẹ̀mú ayọ̀ rẹ tó bá Ísákì dá. Májẹ̀mú ayọ̀ rẹ tó bá Jákọ́bù dá. Májẹ̀mú ayọ̀ rẹ tó bá Ísírẹ́lì dá. Gbogbo wọn pátápátá ló mú wá sí ìmúṣẹ nínú ayé mi. Oore àkàkà tán mọ̀ nìyí ọ. Èmi yìn Ọlọ́run mi ọ. Èmi ń gbé ọ̀gá arúgbó ọjọ́. Títí ayé lèmi yóò mọ̀ kan sára sí ọ. Nígbà gbogbo lèmi yóò mọ̀ yìn ọ́ lógo. Ayérayé bàbá gbọ́ pé gbàyè mi. Ayé mọ̀yẹ̀wò gbọ́ pé gbàyè mi o. Ìwọ lèmi fọpẹ́ ìyìn ògo fún. Àwí mọ̀yẹ̀wò ọba ayérayé. Ògo, ìyìn, ọlá ni mo mú wá fún ọ. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, kò lè sú mi, kò lè rẹ̀ mí láti máa yìn ọ́. Èmi gbé ọ̀gá arúgbó ọjọ́. Èmi gbé ọ̀gá ọba àwọn ọba o. Títí láláì lèmi yóò máa gbé ọ̀gá. O ṣé, o ṣé, o ṣé bàbá àgbà o. O ṣé, o ṣé, o ṣé, ògo ni fún ọ. Ìyìn, ọpẹ́, ọlá mi mọ̀ èmi yìn ọ́. Èmi yìn ọ́ bàbá rere, èmi yìn ọ́ bàbá. Ìròrí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn bàbá. Ìròrí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, bàbá rere o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, bí ilẹ̀ wí o. Ìròrí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn bàbá rárá. Ìròrí jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn bàbá. Kò lè tó. Ó ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Arúgbó ọjọ́, ẹlẹ́rù nìyìn, bàbá mímọ́, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo. Ẹlẹ́rù nìyìn, ọba tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ìwọ tó ń jẹ́ èmi ni nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, àtàwa tó wà níbí, àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá. A yìn ọ́, a gbé ọ ga, a fọpẹ́ ìyìn ògo fún ọ. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Bí orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn bàbá.
Ìròrí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn bàbá. Ẹ ṣé o, ó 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 ṣé alátìlẹ́yìn òtítọ́. Alátìlẹ́yìn òdodo. Ọlọ́run agbanilágbàtàn láti gbani kò sí ibì kankan rárá rárá. Ọlọ́run aláṣepé tó ṣàṣepé ayọ̀ lójoojúmọ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ò, àtàwa tá wà níbí àtàwọn tí wọ́n gbọ́ wá tí wọ́n wò wá o. Èmi mọ rírì rẹ, èmi mọ rírì oore rẹ, àwọn ohun wa pátá, a mọ rírì oore rẹ, làṣẹ yìn ọ́ lógo Ọlọ́run yàrá. Ire tó ń fayé wa dára, ire ògo tó ga tí kò lẹ́gbẹ́ nígbà gbogbo. Ó ṣé, ó ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan. Mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn kò lè tó. Láyé láyé kò lè tó láti yìn bàbá. Ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé ọmọ, ó ṣé ẹ̀mí mímọ́, ẹ̀rù jẹ̀jẹ̀ àwọn ọba, àwọn ọba, ọba tí ń gbé ẹ̀rù gbogbo gbogbo mì pátápátá, tegun-tegun tó ń gbé jìnnìjìnnì gbogbo mì, arúgbó ọjọ́, ìwọ ọba tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fìyìn rẹ fẹ́ẹ̀rẹ̀ gbígbẹ́, ìwọ làwa ń kí o, làwa fìyìn fún, làwa fọpẹ́ fún wípé o ṣé, o ṣé bàbá, o ṣé, o ṣé ọmọ, o ṣé, o ṣé ẹ̀mí mímọ́, o ṣé, o ṣé mẹ́ta lọ́kan fún gbogbo ìrìnàjò oṣù kẹrin yìí, èyí tó ti yà sí mímọ́ tó di bùkún fún ẹnì kọ̀ọ̀kan wa o. Fún gbogbo tí ṣe ibi, ìkorò, ìdààmú inú oṣù yìí tó ti mú kúrò lọ́nà ẹnì kọ̀ọ̀kan wa. A gbé ọ ga, a yìn ọ́, a ṣe ọ́ lógo wípé àwa kò tún mọ tí ń jẹ́ ìdààmú, ìkorò, òṣì, ẹ̀gàn, àbùkù, ìtìjú kankan mọ́ rárá rárá o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Jẹ́ kí iná ẹ̀mí àtagbára tó pọ̀ ju bó ṣe ń jò lọ, láti lè mọ̀ pọ̀ ní okun àtagbára àti ìmísí àtàṣe láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ̀ láìsí àti láṣàrẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún bàbá. Ẹ̀yà wá pọ̀ tó mi kì í fún agbára àti iná ẹ̀mí rẹ̀, wá pọ̀ tó iná ẹ̀mí mímọ́ àtagbára ayé mi, wá pọ̀ mú iná ẹ̀mí agbára jù náà bó ṣe jù lọ. Àì láti lè kún fún ìmísí rẹ̀, láti lè kún fún agbára rẹ̀, láti lè kún fún àṣẹ, láti mọ yìn ọ́, láti mọ júbà rẹ̀, láti mọ gbórúkọ, láti mọ fún pàtó forúkọ rẹ̀. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, àtòbí jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tìrẹ ni ògo, tìrẹ ni mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, títí ayé lè bí ọmọ rẹ̀ tí mo gbórúkọ. O ṣé, o ṣé, o ṣé, ẹ̀rù jẹjẹ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Bàbá, mo béèrè fún àkọ̀tun iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Mo béèrè fún àkọ̀tun agbára rẹ̀. Wàá túbọ̀ tó mi kì í fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Wàá túbọ̀ mú iná ẹ̀mí àti agbára ìtùnú ayé mi. Ìjọ pé ju bí ayé ṣe gbà mí lọ, àyè tó wá gbà mí jù bẹ́ẹ̀ lọ, láti mọ gbórúkọ rẹ ga, láti mọ yìn ọ́, láti mọ dá gbogbo ògo àti padà tó lè kí gbogbo ayé sì mọ̀ pé ìwọ àníwọ̀ nìkan lọ́lọ́run tí ògo àti ìyẹn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè lákọ̀tún. Olúwa túbọ̀ tó mi kì í fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ṣe. Wàá túbọ̀ tó iná ẹ̀mí mímọ́ àti agbára ayé mi. Wàá túbọ̀ mú iná ẹ̀mí àti agbára jùlọ ìbò ṣe jùlọ. Olúwa, àìní ju báyìí ṣe gbà mí lọ, àyíká tó wá gbà mí jù bẹ́ẹ̀ lọ, àìní ju báyìí ṣe gbà mí lọ, àyíká tó wá gbà mí jù bẹ́ẹ̀ lọ, àìní bí wọ́n ṣe ní okun àti agbára, àyíká tó ní okun agbára jù bẹ́ẹ̀ lọ, láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga, láti mọ pàtó forúkọ rẹ, láti Mo júbà láti mọ polongo títóbi káàkiri fún gbogbo ẹni gbogbo ọmọ àgbáyé pé àìní ìwọ ni Ọlọ́run, àìní kò sọ̀rọ̀ mi kan lẹ́yìn rẹ mọ́, ìwọ lálágbára, kò sọ́rọ̀ kan lẹ́yìn rẹ mọ́, ìwọ ni àtòkó yẹ kò sọ̀rọ̀ mi mọ́ wa tó mi kì í fagbá tí ẹ̀mọ́ rẹ yàtọ̀ tó ní ẹ̀mọ́ àtàwọn ayé mi láti mọ̀ mú ní ẹ̀mọ́ àtàwọn ìjọba mi ti wọ́n bá tó fi jẹ lọ́rùn láti mọ gbórúkọ rẹ ká láti mọ yàn àì láti mú káyọ̀ túbọ̀ ìbò ṣìgbà mi láti mọ pọ̀ ní àgbà tó wà tìmí àti mọ̀ rẹ láti mọ kọ́ ọ̀rọ̀ pọ̀ jù láti mọ pọ̀ owó tó rẹ tó ṣe gbogbo ìtí gbogbo ẹ̀ fi mọ̀ pé àìní ìrẹsì àìkò tí a kò sọ̀rọ̀ kan mọ́, ìwọ lágbàlagbà tó ń ṣàṣìkà yẹn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára aṣọ ayé mi, túbọ̀ tún mi kì í fún agbára tí ẹ̀mọ́ rẹ àìní gbàgbọ́ lóyọ gbogbo èyí rẹ lẹ́nu mi kó tó àmọ́ gbòòrò bó ṣe gbòòrò sọ láti inú ọkàn mi pẹ̀lú ayọ̀ tó ga ìyìn rẹ lẹ́nu mi kó tó àmọ́ gbìnà kó tó mọ lágbára bó ṣe lágbára lọ nípasẹ̀ ìyìn yẹn. Ọlọ́run lógo jùlọ, ọ̀tun ọ̀tun ògo àti ire tuntun ó yá kó túbọ̀ wọlé tọ̀ mí wá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára tí ní ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún bàbá, ó yá tó wà tó gbé wọ mi tó àti wá lọ wà tó tún ní ẹ̀mí àtàgbẹ́dọ̀ ayé mi tó àti wá lọ ayérayé wọn bá tó ń ṣe ẹ̀mí àríyé mọ́ ṣe bẹ̀rù ní orúkọ Jésù Kristi. Àríkè mo tún mọ̀ pọ̀ ní ẹ̀mí tó ń bọ̀ yọ bó ṣe lọ àríkè gba tí kéèjì mi àtọ́pẹ́ mi àti kó tó àgbòrò bó ṣe gbòòrò àní ẹ̀rù mi àní kó rí ọ̀pá àti ìyẹn lẹ́nu kó tó àkún bó ṣe gbòòrò àní kó tó àgbèrè bó ṣe gbòòrò àní kó tó àgbèrè bó ṣe gbòòrò àìnígbà gbogbo àìnínú ìyá àtọ́pẹ́ mi wájú rẹ̀ àìní pípọ̀ lóko tó àtàgbẹ́ gbàgbọ́ lẹ́yìn mi àyè mi kó tó àmọ́ kún fòkó bó ṣe gbòòrò àìkú tó mọ gbòòrò bó ṣe gbòòrò gbòòrò àìkú tó àmọ́ gbòòrò bó ṣe gbòòrò. Bàbá, àìtó náà mẹ́ta bá ṣe ayé mi ṣe ẹ̀yà tó mi kí fàgbà sílẹ̀ mọ́ rẹ̀ àpọ̀ mú náà mẹ́ta bá tó mọ òjò náà tó ṣe lọ. Olúwa, àìkú tó mọ pọ̀ ní òkú àtàgbà àti mi sí àti bẹ̀rẹ̀ àti mọ̀ yàn àìkú tó mọ yẹ bó ṣe kí n tó bó ṣe gbòòrò àìkú sí mi yẹ bó ṣe gbòòrò ayé mi kó tó àmọ́ fọ́ lóògbé bó ṣe gbòòrò àìkú tó àmọ́ gbòòrò lóògbé bó ṣe gbòòrò àìkú tó àmọ́ tẹ́lẹ̀ bó ṣe gbòòrò àìní ojú rẹ̀ lọ pàtàkì tó wà bó ṣe gbòòrò àìní orúkọ Jésù. Bàbá, tó mi kì fún náà mẹ́ta bá rẹ̀ látọ̀ ní mẹ́ta bá jù náà bó ṣe lọ látọ̀ mú náà mẹ́ta bá jù náà bó ṣe lọ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdo aṣọ ayé mi ṣe àyè pé mi ṣe ń yọ̀ tí mi ń yọ̀ tí mo ń gbórúkọ lójoojúmọ́ ni ó yá ju ìwòye àti ìrètí mi lọ gbígbòrò kébi kí tó máa gbòòrò gbígbìnlẹ̀ kí tó máa gbilẹ̀ sí títayọ kí tó máa tayọ sí lílékè kí tó máa lékè sí àìrí gbogbo òrìn àjò ayé mi bẹ̀rẹ̀ láti ní oṣù kẹrin lọ ànínú ògo jọ̀lẹ́gbẹ́ tó lójú wọn ìrẹ́rẹ́ gbogbo ọmọ wá sí múṣẹ aṣọ gbogbo oyún rẹ̀ gbogbo ọmọ jẹ bíbí fún mi nípa agbá tó fi ń jọ́lọ̀ nípasẹ̀ àwọn èèyàn àtọ́pẹ́ mi níwájú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára tí ìbẹ̀rẹ̀ àti ọ̀gbẹ́ wọn jọjọ wa lọ àpọ̀tún ní ẹ̀mí àtàbọ̀dá ayé mi àti wa lọ. Ọlọ́run ayérayé, àyíbẹ̀ mi ṣe yọ̀ tí mo yọ̀ tí mo gbórúkọ yẹn àgbà gbogbo àìgbégbèrè kébè tó àmọ́ gbilẹ̀ sí àìgbégbèrè kébè tó mọ gbòòrò sí àìtẹ́ kébè tó tayọ àìlékè tó àtúmọ̀ lékè sí àìsíṣẹ́ kébè tó àmọ́ ṣàṣọ gbogbo àìní ògo tí ọ̀lẹ́gbẹ́ tó lórí wọn tó dàgbà tó dàbí tó ga tó tóbi jùlọ tó lè gbé tó lè ké tó sọ̀rọ̀ yẹn tó ṣe wò tán ní orúkọ Jésù Kristi. Agbogbo tí ṣe ìdarí pátá àìkọ́ wá sì mú ṣe fún pẹ̀lú agbára tí ó fi jọ lọ́dọ̀ àìgbogbo tí ṣe àìníṣẹ́ bẹ́ẹ̀ tí kò sọ oyún rẹ̀ kọ́ bẹ́ẹ̀ ti fi pẹ̀lú ògo tó ká tẹ́ tó ní àdúrà bìyẹn. Olúwa, àìní ògo tẹ́ kí Olúwa kọ́ bẹ́ẹ̀ jùlọ fún nípa agbára àṣẹ rẹ̀. Bàbá, àìtó lẹ́gbẹ̀ẹ́ àtàgbàdà ayé mi àtúbọ̀ mú lẹ́gbẹ̀ẹ́ àtàgbàdà jù lẹ́gbẹ̀ẹ́ àtàgbàdà jù lọ àtún lẹ́gbẹ̀ẹ́ àtàgbàdà ayé mi ṣe àtúbọ̀ mú ilé àtàgbàdà jù lẹ́gbẹ̀ẹ́ oṣù mi jọ lọ àìní ògo kó tó ẹ̀jẹ̀ gbèjì tirẹ̀ àtúbọ̀ yìnyín àrògùn àtúbọ̀ gbogbo àbòsí gbéra ògo ìgbà tún lẹ́gbẹ̀ẹ́ àtàgbàdà tún lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún lẹ́mìí màtàgbẹ́dá sọ èmi tó bọ̀ tún mi kì í fún àgbà tẹ́ ẹ̀mọ́ rẹ̀ nínú rẹ̀ pátápátá sọ bí àpáta ti gbòòrò èyí ní àtàjọ lọ́rọ̀ láti mọ kọlù láti mọ lò láti mọ jórun tẹrútẹrú gbogbo tí ń ṣe ibi àwọn búburú tó dàda kékeré èyí kí ìtọ́ bá kọlù mi àbí ohunkóhun kan sì tèmi kọ́mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára tí ní ẹ̀gbọ́n rẹ̀ mo béèrè fún àyàpọ̀ tóbi kì í fún agbára tí ẹ̀mọ̀ ìjà tí wọ́n lọ ètò agbára inú ayé mi ò tó sẹ́ mọ́ tẹnumọ́ lójoojúmọ́ àpọ̀ tó ní ẹ̀gbọ́n àtàgbára ayé mi àti wọ́n lọ àpọ̀ mú òjò pẹ̀lú agbára tí àti wọ́n lọ ní orúkọ Jésù Kristi. Nínú rẹ̀ pátápátá sọ mi di àpáta ti gbòòrò àìní rẹ̀ pátápátá sọ mi di ní àtàjọ lọ́nà àìní rẹ̀ pátápátá àìní sọ mi di àìní àkíkọ̀ àbí okòwò tí tẹ̀mí asọ́jú wọn àti àìkọlù ìyẹ́bà àìní gbogbo gbogbo tí ìjọba àti ọkọ̀ àìkíkọ̀ yọ̀mọ̀ jẹ́ kíkọlù fún mi àìjọ́ tó mọ̀ jẹ́ lọ́lọ́ àìjọ́ gbogbo ọmọ jẹ́ jòrò tó fún mi tẹ́rù tẹ́rù àìníkẹ́ tó bá kọlù àbí okòwò ẹsẹ̀ akọ́bọ̀ fọ́tún àti àtúnṣe kankan. Bàbá, pátápátá lọ sọ mi di àpáta ti gbòòrò àìsọ mi di àtàjọ lọ́nà àìsọ mi di àpáta ti gbòòrò àìsọ mi di àpáta ti gbòòrò ní orúkọ Jésù Kristi. Àìní tó tàjẹ́ wá lọ àìní gbọ́dọ̀ sẹ́sìwájú nínú àjọ oṣù kẹrin sẹ́ àìní tó tàjẹ́ wá sọ mi di àpáta ti gbòòrò sẹ́ àìsọ mi di àtàjọ lọ́nà sọ mi di àpáta ti gbòòrò àìsọ mi di àjọ lọ́nà àti wá lọ àìní ẹ̀rú kó ń kọ àìní kó sísẹ́ àtàrí àjọ àyè gbogbo gbogbo àìsí mi àkọ́mẹ̀tì kíkọ̀ kọ́mẹ̀tì lọ kọ́mẹ̀tì tó fún mi èyí tó bá kọlu àbí kó sẹ́mi akọ́mọ fọ́tò àti àṣù kankan. Bàbá nínú ẹ̀ sọ mi di àpáta ti gbòòrò pátá nínú ètò àti wá lọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Má gbàgbé o, mo tún rán létí ni o, Ìwọ tá bá ti rí pé àdúrà kò wúlò fún ọ, mọ́ dákẹ́ wòran lásán láti mọ̀ gbà fèmí títí ẹ dandan kọ́ ni kò gbà fúnra rẹ̀. Wọ́n ó ti ní ohun gbogbo, ó tún ní ènìyàn sórí ẹsẹ̀ rẹ tó gùn, sórí ẹsẹ̀ tèmi ò gùn, èmi ò tún ní ènìyàn lẹ́yìn Ọlọ́run. So tiẹ̀ dandan kọ́ ni kò gbà fúnra rẹ̀, ṣùgbọ́n dandan ni kò gbà fèmí, ó ṣe pàtàkì fèmí. So má retí kí wọ́n sọ pé gbà dáadáa níbo gbà dáadáa kè sáà ti gbà dáadáa fèmí títí ẹ kọ́ ni tó láṣì nítorí wípé kí ni wọ́n ti yó, o sì tún lérò, tó léèyàn, tó mọ̀yàn. Èmi ọmọ ẹnì kankan, èyí lẹ́nì kankan, èsì lérò. Káwọn méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ìdásọ́ ẹ̀mí tó àti wá lọ. Àtúbọ̀ mú iná ẹ̀mí mímọ́ àtàgbára tó bọ̀ mú ojú inú ayé mi tó àti wá lọ. Pátápátá sọ bí di ẹrù àti jìnnìjìnnì ẹ̀ tí ń gbé ẹrù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Ìtẹ́nikẹ́ni oríṣi láti yọrọ àbí nínú ara ìjẹ́ pé èyíkéyìí tó bá dán wò, afọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, á mọ mú ẹ̀jẹ̀ dáàmú yàtì mọ̀ ẹ̀jẹ̀ náà jẹrun. Gbogbo kòtò tó bá gbẹ́ òun gan fúnra mọ̀ sí sínú àti àmọ̀ sísẹ̀ bọ́nú àwọn tó ń gẹ́gẹ́ fún tó pé èyí ni àṣẹ àti ọ̀rọ̀ àti ìlérí àti májẹ̀mú rẹ̀ fún àwọn àyànfẹ́ gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá. Ó yá tóbi kì fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún Ọlọ́run àìní ọ̀tún. Wá pọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi tó àti wá lọ. Wá pọ̀ mú iná ẹ̀mí àti agbára ìjòlú ayé mi àti kó àti wá lọ sí ní orúkọ Jésù Kristi. Wá pọ̀ mú iná ẹ̀mí àti agbára ìjòlú ayé mi pàtàkì àti wá lọ. Àní pátápátá yányán àní tó tẹ̀tẹ̀ wá lọ. Bẹ̀rẹ̀ àti àjọ oṣù kẹrin lọ. Bàbá tó sọ mi di ẹrù ńlá nínú rẹ̀ àti jìnjẹ́ nínú rẹ̀. Èyí ń gbé ẹrù gbogbo àti jìnjìn gbogbo mi. Ìjẹ́ pé láyé àti lẹ́lẹ́ kì yóò tún ṣe kẹ́rin àbẹ́gbà bí ohun kan tó tún lè di èèyàn àbí ní àwọn mìíràn. Èyíkéyìí tó bá dán wò báyìí, àìríṣẹ́ àmọ́ ṣera rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àmọ́ mu ẹ̀jẹ̀ náà mú yóò bí ọtí wájú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àmọ́ ẹ̀jẹ̀ rẹ̀ àjọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àmọ́ ṣubú kò tó gẹ́gẹ́ fúnra gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, á sì mọ tẹ̀sẹ̀ bọ́nú àwọn tó gẹ́gẹ́ sún ẹ̀ fúnra rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Bàbá, àyà sọ mi di ẹ̀rù ńlá pátá jùlọ ìjà tí wà lọ. Àyà sọ mi di ní àtàjọ ńlá pátá jù wà lọ. Àyà sọ mi di ẹ̀rù ńlá pátá jùlọ ìjà tí wà lọ. Àyà sọ mi di àtàjọ ńlá pátá jù wà lọ. Iná ẹ̀mí mímọ́ àtàkà tó mú ọjọ́ láyé tó wà tó lọ. Àtọ̀ mú jù pẹ̀lú agbára ju bó ṣe mú jọ lọ. Àìní gbogbo ọ̀rọ̀ àti gbogbo àti ní orúkọ Jésù Kristi. Àìní ẹnikẹ́ni agbára ìjọba kan gbogbo ìṣẹ́ láti jẹ́ ìjọba fún mọ́. Àfi ó kó kan ṣe tèmi sẹ́. Àìní kẹ́ ìtọ́ba jọ àìní kọ́ bẹ̀rẹ̀ sí irun dànù nípa ìmọ̀ àti ìtẹ́ra gẹ́gẹ́ fúnra rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ti fìdí rẹ̀ múlẹ̀ bó ti fìdí rẹ̀ nú ọ̀rọ̀ rẹ̀. Ìjọba ọgbọ́n rẹ̀ ga ju gbogbo orúkọ lọ. Ẹ̀yà sọ mi di apá àti gbogbo ní àtàjọ àti ẹ̀rù láti jìnnì lẹ́nu ọ̀pá lóyún láti mọ gbẹ́rù gbogbo àti jìnnì nínú ẹnikẹ́ni agbára kan tó bẹ̀ sí láti jọ lóko òsì tèmi lẹ́nu mọ́. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ara ẹ kọ́ mi fún lẹ́mìí mímọ́ àtagbára rẹ̀. Ìlérí àti májẹ̀mú gbogbo kó bẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ayé mi. Ìkórè ayọ̀ tí ọ̀lẹ́gbẹ́ tí ò lójú wọn, ìtọ́ka tó kún ọ̀pọ̀pọ̀ ìbùkún ògo ọlá àti tó bẹ̀ jáde kò sí ẹgbà kó bẹ̀ sí di kíkó fún gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ mo béèrè fún. Olúwa túbọ̀ gbé omi jà tí wá lọ. Olúwa túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára dánú ayé mi tí wá lọ sí. Wá túbọ̀ mọ́ mú iná ẹ̀mí àti agbára ìjòlú ayé mi tí wá wá tó fi jọjọ àti wá lọ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo ṣíṣe àwọn ìlérí ayọ̀ àti májẹ̀mú ayọ̀ rẹ ní gbogbo ọ̀nà yẹn kó bẹ̀ sí wá sí ìṣèlú ayé mi àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀ àti gbogbo tó fi jọ́ Ọlọ́run rẹ̀ àti torí ògo àti ògo àti torí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbàgbọ́ rẹ̀ àkọ́ bẹ̀ sí wá sí ìṣèlú ayé mi. Ní orúkọ ya tó iná ẹ̀mí mímọ́ àti agbára àti ayé mi sẹ́. Òyà mú ìlérí àti iná ẹ̀mí àti agbára tó agbára ètò ìmọ̀ mú iná ẹ̀mí àti àti wá lọ. Ní orúkọ Jésù Kristi, ìkórè ayọ̀ tí ọ̀lẹ́gbẹ́ tó dọ́jọ́ mọ́ ni àìníkórè àti kò àti ọ̀lẹ́gbẹ́ tó dàbí tó dàbí jọ ni ètò ọ̀pọ̀ bùkún ògo ọlá àti àti àgbà àti ìlérí àti ètò òdodo rẹ̀ Olúwa tó bẹ̀ jẹ́ kò sí ẹ̀gbà yà kó bẹ̀ sí kó fún wa bá ṣe àti tó bẹ̀ jẹ́ kò sí ẹ̀gbà kó bẹ̀ sí kó fún wa bá ṣe àti tó bẹ̀ jẹ́ kò sí ẹ̀gbà kó bẹ̀ sí kó fún wa bá ṣe àìnínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lè akébẹ̀ sí fún nínú ayọ̀ àyè ẹlẹgbẹ́sẹ̀ akébẹ̀ kébẹ̀ sí gbilẹ̀ àdìbẹ̀jẹ̀ akébẹ̀ sí lékè. Olúwa tó dẹ́ mẹ́ta bẹ́ẹ̀ sọ ayé mi sẹ́ àyẹ̀gbẹ́ wùlẹ̀ àti ẹ̀múlẹ̀ wá sí mi sẹ́ àìní kórè àyè tó lẹ́gbẹ́ tó lójúmọ́ tó dàkàwé tó dàbí jọ ẹ̀yà kó bẹ̀ sí kó fún wa bá ṣe tó bẹ̀ jẹ́ kò sí láti gbà sẹ́ àyè tó jẹ́ ẹgbẹ́ gbẹ̀rọ àwọn kò jẹ́ pé àmọye gbà àwọn èèyàn náà bá àwọn èèyàn àní wọ́n mọ̀ jàǹfààní nínú ayé tí wọ́n ló tún mọ̀ gbà yí padà rere àyè wọ́n mọ̀ kún fún ayọ̀ àyè láti mọ̀ yọ̀lógo láti mọ̀ nínú ìfẹ́ àtàṣàgbára rẹ̀ sẹ́ bàbá àyè tí mi tẹ̀lé tẹ̀lé ẹ̀yà tó lẹ́ẹ̀mẹ́ta wáṣà ayé mi ìkórè àyè tó lẹ́gbẹ́ tó ẹ̀kọ́ bẹ̀ tí kò fún àìgbó sí àti ẹ̀kọ́ bẹ̀ sí wá sí ìkórè àyè tó lẹ́gbẹ́ tó ẹ̀kọ́ bẹ̀ tí kò fún nínú ayọ̀ àlàáfíà àtẹ̀mí kíkọ́ àti àtàdàgbára rẹ̀ àìkó sì mọ̀ jẹ́ lérò fún mi àìkí mọ̀ jàǹfààní rẹ̀ àìkí mọ̀ gbèrò ṣe àìní òkú jẹ́ ìkórè ẹ̀kọ́ bẹ̀ sí oore jẹ́ ìkóṣe ẹ̀kọ́ bẹ̀ ṣe fún mi ìgbà ẹ̀kọ́ ẹ̀kọ́ bẹ̀ ṣe gbogbo oore rẹ̀ ẹ̀kọ́ bẹ̀ sí wá sí ṣe oore rẹ̀ ẹ̀kọ́ bẹ̀ sí bínú àtàṣe kó ògo sì mọ̀ jẹ́ tẹ̀wá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ní èmi ń wọnú ògo lọ nípa agbára Olúwa àti Ọlọ́run àwọn ọmọ ogun. So ẹ̀dá dúró kan kò sí fún mi mọ́. Nígbà tó lórin ọkàn Ó ní ó yá nínú ògo, ó yá nínú ògo, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká jọ yìn Jèhófà, ẹ ṣe lọ́ba àwọn ọba. Nígbà tí èèyàn bá wà ní ògo nìyẹn mọ́ ní ẹ̀rí tẹ́ pé ìgbà gbogbo èyí tó wá mọ yin Ọlọ́run bó ṣe yin lọ. Tí pé àwọn pé sílẹ̀ sípò ti yàwé rẹ̀ ṣé pé kàmi ṣe èwo ni wàhálà yin lọ. Ògo yẹn nìyẹn kò ṣe gbé pamọ́. Ìdáhùn yẹn mọ̀ sọ pé tútù bá ta yíká dáwọ́ bò, iṣu wọn ta ni o, tó bá ta dáadáa, àtọwọ́ àti iṣu gbogbo wọn ni wọ́n ta pàpàpàpọ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tó bá yọ dédé, tó bá sá ti yọ, ògo ní fún alókè ọ̀run, sá ti mọ gbàfẹ́ mi mọ́ wọlé fọkànbalẹ̀. Bàbá tó nẹ́ẹ̀mí mi mà tágbára ẹ̀dá sínú ayé mi. Bá ti bọ̀ mú iná ìmọ̀ àtàgbára ìjọ ayé mi tí gbogbo agbá tó fi ń jọ lọ́run ni. Nínú ògo tó ga tó tàbí tó tàbí tó lè gbé tó kí bẹ̀rẹ̀ sí ní fọ̀. Gbogbo ṣíṣe ìlérí àti májẹ̀mú ayọ̀ bẹ̀rẹ̀ sí mú àṣẹ ìṣẹ́nu ayé mi. Nínú ògo tí ọ̀lẹ́gbẹ́ tó làkàwé tó láfijọ́, ó yá àríṣe tó borí gbogbo tí ń ṣe ògo jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fọ̀. Nítorí tó mọ̀ sí pé gbogbo tí ń ṣe ògo mi pátá, ó yá kó dìgbà fún kó sì mọ̀ jílò fún mi nínú ayọ̀ àtàfà tẹ̀mí gígùn. Gbogbo tí ń ṣe ìdíwọ́ ìdènà àtakò gbogbo kó gbiná dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti dẹ́bi mímọ́ rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Àìní dẹ́bi nígbà tí a bá túbọ̀ tó wọn dá sọ ayé mi ní ọ̀tún àti wá lọ sí. Àìní dẹ́bi nígbà tí a bá túbọ̀ mú ọjọ́ tí mo ti dòdò ayé mi tí wọ́n bá tó fi jọ lọ́rọ̀. Àìní ní ògo tọ́ka tó lẹ́gbẹ́ tó lọ́wọ́ tó dákà tó dàbí jọ ni. Èyí kò sóró ìta àní àwòwò tọ́nà. Ọ̀yá àìkí bẹ̀rẹ̀ sí ní fà ọ̀sẹ̀, àìkí bẹ̀rẹ̀ sí ní pàṣẹ, àìkí bẹ̀rẹ̀ sí ní tayọ, àìkí bẹ̀rẹ̀ sí ní kẹsà, kí bẹ̀rẹ̀ sí àṣùrẹ́ ẹ̀rọ tó ga tó lògòdò lọ. Ìrẹ́ gbogbo ọbẹ̀ sí wá ṣùgbọ́n àìkí bẹ̀rẹ̀ sí ní àwòrán rẹ̀ bàbá gbogbo agbára tó fi jọ yóò orúkọ Jésù Kristi. Ẹ̀rí ayọ̀ tó lẹ́gbẹ́ tó lọ́wọ́ tó ga tó lògòdò tó lògòdò àìkọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ ìgbé ìjọba tó fi jọ lọ́rùn. Àìní pàṣẹ bí ẹ̀rọ akí gbogbo àwọn ẹ̀rọ ìsìnkú àìní wọ̀ lọ́rùn. Èyí tí mo ti bàbá àìtúbi kí bàbá àti àtúmọ̀ náà bàbá òjò ayé mi sẹ́ yóò orúkọ Jésù Kristi. Ẹ̀yà gbogbo tó jẹ́ ìjọba àbíjà tó lọ́mọ jẹ́ ìjọba àbíjà bẹ́ẹ̀ tàpá mi gidi gbogbo gbogbo ẹ̀yà kò gbin náà bá ní orúkọ Jésù Kristi. Àìgbogbo tí ìṣọ̀gbọ́n pátá àìkọ́ bẹ̀ tẹ̀mí lọ́pátá ní gbogbo ọ̀nà tẹ̀lé tẹ̀lé àìgbogbo tẹ̀mí kọ́ bẹ̀ tẹ̀mí lọ́pátá ti lórí Olúwa nínú ògo tó ká tẹ̀lé tó lójú wọn àì pẹ̀lú àṣẹ àtàgbára rẹ̀ yà kí bẹ̀ sí fọ ẹ̀yà tó nẹ́ẹ̀mí mi màtàbàtà ṣe mi sẹ́ àpọ̀ mú nẹ́ẹ̀mí àtàbàtà tó lójú lọ àì nínú ògo tó ẹ̀gbẹ́ tó lójú tó dákà tó làbíjọ ẹ̀yà kí bẹ̀ sí bẹ̀ sí fọ kí bẹ̀ sí fọ èrè rẹ̀ gbogbo ọbẹ̀ sí fásitì ṣe àṣẹ gbogbo ọbẹ̀ sí tètè ṣe òun gbogbo ọbẹ̀ sí fífún pàpàtà ṣe rẹ̀ àì nínú ògo tó ẹ̀gbẹ́ tó lójú tó làbíjọ àì gbogbo tó lójú àì ní ìdíwọ́ ìjìnlẹ̀ àtàkùn gbogbo àti ìdè àti gbogbo gbogbo èkó ẹ̀gbẹ́ yàgbọ́ kó gbé náà pàpàtà tó gbogbo àì gbogbo tó ní pàpàtà ṣe rẹ̀ Olùwà tún nẹ́ẹ̀mí àtàbàtà ṣe mi àtúnmí kí fáfá àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, àti àṣẹ rẹ, ire rẹ, àti májẹ̀mú rẹ, àti agbára ọ̀rọ̀ rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìyẹn ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ lọ. Ní àpapọ̀, ó yá fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Ju tàtẹ̀yìnwá lọ, fi dì mí ní àmùrè agbára ọ̀tun ní gbogbo ọ̀nà, fi dì mí ní àmùrè agbára ọ̀tun ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ẹni bí ibikíbi tí mo bá wà. Ọlọ́run, kí n máa jẹ́ ẹ̀rù ńlá àti ohun àríṣà fún gbogbo ẹni bí ẹnikẹ́ni àgbẹ̀ àgbẹ̀ tó gbọ́dọ̀ sí láti jọ ọmọ àìkéde akíyọ lọ́nà akíndé akígbógun tá akíndé náà tako èké tó bá ti jẹ́ ìdí ọ̀run fún mi àríkọ́ mọ̀ ṣe rẹ̀ ní gbogbo yẹ̀mí kí n mọ dínú òkú kan bọ́ọ̀lù kúnú gbèrè àbúrò àdúgbò ṣe àṣírí ọkọ́ mọ̀ jẹ́ tèmi ní gbogbo náà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé o, agbára rẹ àti ẹ̀mí mímọ́ rẹ, àṣẹ ọ̀rọ̀ rẹ ni, èrè rẹ àti májẹ̀mú rẹ ni, àní ẹ̀jẹ̀ Jésù Kristi àti ìlérí rẹ bàbá, àìrí àpapọ̀ ní orúkọ Jésù Kristi. Ó yá fi dì mí ní àmúre agbára rẹ ṣẹ ní orúkọ Jésù, fi dì mí ní àmúre agbára rẹ àti gbogbo tó fi jọrọ ní àkọ́tọ́, fi dì mí ní àmúre agbára rẹ ní gbogbo tó ayé mi tí gbogbo tó fi jọrọ rẹ, àìkí máa jẹ́ òun àríṣà àti gbogbo àwọn ẹni bẹ́ẹ̀, gbogbo àwọn kàyà àwọn ìkó sátánà tẹ̀lé àti ẹni gbogbo gbogbo ìkó ìbàjẹ́ bá tẹ̀lé gbogbo pátá, àìkí máa jẹ́ òun àríṣà fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀, gbogbo àwọn ìkó pátá, gbogbo iṣẹ́ gbogbo pátá, àìní bí kíbi ó kó ogun lẹ̀ wá bá àìní bó ṣe àwọn àìní bẹ́ẹ̀ kókòrò ká mo sì rí àyè bẹ́ẹ̀ ká sì ní àgbẹ̀ àìkó mọ̀ sí lápá ẹgbẹ́ kí gbogbo akọ́mọ̀tò kọ́mọ̀tò pátá ní orúkọ Jésù. Àìní gbogbo ojú àìṣe mi kí bẹ́ẹ̀ jẹ́ àkìyọ lẹ́nu àkìní àkìgbógun àkìdílẹ̀ àkìtàkò àkìṣe níbi àìníkídá lórí àbí àfọwọ́kọ̀ ìkọ́ rẹ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ojú ayé mi àìní kí mo tún òkú ọgbọ́n òkú lọ́la bọ́lá nígbà wọn ṣe bọ́ ṣe lé ìbùkún bọ́ọ̀lù kọ́ àìní gbogbo rẹ̀ àìní kí ilé kọ́ bọ̀wọ́ tẹ̀mí àìkí tó ọ̀pọ̀ ní ìbùkún náà àti ìrànlọ́wọ́ tó táì gbogbo rẹ̀ lọ́wọ́ tó ga sílẹ̀ gbogbo àìkí gbà ní gbogbo rẹ̀ àìkẹ́kẹ́ bí dáàdi ṣe nígbà tó tàbí ogun náà àwọn ọlọ́rọ̀ yẹn àìkẹ́ bí sọ̀rọ̀ ṣe gbà àìní tó fi náà fi pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ̀ tẹ́wé lẹ́yìn rẹ̀ ṣáájú àti lẹ́yìn rẹ̀ kò sẹ́yìn kan lẹ́yìn rẹ̀ mọ́. Olúwa àyà àìsàn tó sì fi iná ẹ̀mí mímọ́ rẹ̀, agbára rẹ̀, àṣẹ rẹ̀, èrè rẹ̀, àṣẹ rẹ̀ àti ọ̀rọ̀ tó wà gbàdúrà àti ẹ̀jẹ̀ Jésù rẹ̀ ṣe àti bájẹ̀ rẹ̀ yà fi tìmí ní àmúrẹ́ agbára ọ̀tún bàbá, yà fi tìmí ní àmúrẹ́ agbára ọ̀tún bàbá, yà fi tìmí ní àmúrẹ́ ọ̀tún rẹ̀. Ògo yìí ó sì máa jẹ́ tẹ̀lé àti láyé ayé mi òṣèlú tó ìṣèlú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀kan péré náà lágbà òkú ya mọ bó sì yanjú ara rẹ̀. Tó bá sá ti fẹ́ wòran, mọ́ wòran wòran lásán, mọ́ gbà fèmí.
Èmi tèmi ó ṣe pàtàkì fún mi, tí ó bá ṣe pàtàkì fún wọn. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọjọ́ ayé mi, yá kí túmọ̀ pọ̀ ní ògo bó ṣe pọ̀ ní ògo lọ. Gbogbo ohun rere tí ayé mi lò kọ́ bẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ láì mú ní àkàndá nípa àṣẹ àti oore ọ̀fẹ́ rẹ̀. Gbogbo tí ń ṣe rere àti májèmú rẹ kọ́ bẹ̀ sí wá sí mi ṣe nínú ayé mi, torí pé lẹ́yìn rẹ ìwọ nìkan lọ́lọ́run tó yẹ tọ́tọ́ láti mọ̀ sí, láti mọ̀ tẹríba, láti mọ̀ bọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ní gbogbo ọ̀nà. Ọ̀yá bẹ́ẹ̀ ti pé ògo tẹ́nikẹ́ni òrùlò nínú ọ̀rọ̀ mi, orí tẹ́nikẹ́ni òṣèré mi, aṣọ tẹ́nikẹ́ni òṣèré mi, akọ́bẹ̀sì jásùn fún láti mọ̀ ṣe ìrẹ́ni gbogbo kọ́bẹ̀sì má sì mi ṣe láì múni àkàndá ni, oyún rere gbogbo kọ́bẹ̀sì dìbí fún mi láì múni àkàndá ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, èrè rẹ ni mo béèrè fún. Bàbá, súre sínú ayé mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo ní májèmọ́ tí kìí dalẹ̀ májèmọ́ ní Ọlọ́run tí Ọlọ́run lórí ọdún èrè ayọ̀ ìgbà àtòpin yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Yà ayé mi yà kọ́ àbọ̀ tí lóògùn bọ́ lógo àyè tó yà kíbẹ̀ tí lóògùn bọ́ lógo àyè tí lóògùn bọ́ lógo ìlú àṣírí bọ́ àṣírí rẹ̀ àyè òrèrè gbogbo tí ayé mi gbọ̀gbẹ́ fún ni àkọ́bẹ̀ tí ìbílẹ̀ mú ni àkàndá ni àyè tẹ̀síwájú tó lógo tẹ̀síwájú tó àkọ́bẹ̀ jẹ́ tèmi gbogbo tó ayé mi sẹ́ láti fi gbogbo akébẹ̀ sí gbà ní lọ́tún lọ́tún sí gbà ní lọ́tún ìrànlọ́wọ́ tó ti bá ìrànlọ́wọ́ lọ èrú ti Dáfídì nígbà tó ti Dáfídì lọ èrú ti Sólómọ́nì nígbà tó ti Sólómọ́nì bàbá àyẹ̀kẹ́bẹ̀ sí nípa agbára àṣẹ rẹ̀ àìní pọ̀ kẹ́bẹ̀ bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní bùkún náà láti wáyé gbéga rẹ̀ àìní lè láti má jẹ̀mọ́ pé àìní ẹnu kò jẹ́ mi àìní kì yóò jẹ́ títí láàárọ̀ lọ́sùn láti lọ́gọ̀ ojú àkọ́bẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi sẹ́ àìní àti gbogbo àgbẹ̀ ìgbà ilé aṣọ tó ro àkọ́bẹ̀ sí kóró fún mi sẹ́ Olúwa súré sùn ayé mi sẹ́ ìyá sọ̀rọ̀ àgbà sùn ayé mi, ìyá súré sùn ayé mi, ìyá sọ̀rọ̀ àgbà sùn ayé mi. Gbogbo òrà rere mi lọ́wọ́ tó ga tó tóbi tó àìní ògo tó ga tó lè kọ́ àkọ́bẹ̀ sí wá sí mi sẹ́ gbogbo oyún rere mi pátá àkọ́bẹ̀ sí mi fi nípa gbàtà nínú ògo tó ga tó lè kọ́ tó tóbi tó àìjẹ́ kébì kí mo tayọ àìní kìkì mọ lékè àìní kí mo gbòòrò àìní ọkọ̀ Jésù gbà gbogbo ní gbogbo àìkọ́ bàbá mi fún rere àìní gbogbo Jésù àìní ẹ̀rọ bàbá fún rere àìní gbà sọ́kà ní ẹ̀kọ́ ìbùkún ọ̀pọ̀lọpọ̀ àkọ́bẹ̀ sí jẹ́ tèmi ògo ìkọ́sì máa jẹ́ tirẹ̀. Bàbá súré sùn ayé mi, sọ̀rọ̀ àgbà sùn ayé mi, súré sùn ayé mi, sọ̀rọ̀ àgbà sùn ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ láti mọ̀ sọ́ka ju bó sọ́ka lọ, láti mọ bùkún, láti mọ sọ, láti mọ kọ́ wa, láti mọ darí wa, láti mọ mú ayé wa nítumọ̀ rẹ̀ ní ọ̀tun lójoojúmọ́. Ẹ jẹ́ pé ẹnì kọ̀ọ̀kan wa, yálà wa tá a wà níbí ni o àtàwọn tí wọ́n gbọ́ àti wọ́n wò wá, ẹ̀rí rere wa yóò mọ kún fún ògo tuntun lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìjọba rẹ, agbára rẹ, àìníṣẹ́ ọlọ́kà Jésù àti ẹ̀mí mímọ́ làwa fẹ́. Àtúbọ̀ sọ ìjọba àtàgbára kalẹ̀, àtúbọ̀ sọ àṣẹ kalẹ̀ bó ṣe kalẹ̀, àtúbọ̀ darapọ̀ bó ṣe kalẹ̀, àtúbọ̀ kọ́ bó ṣe kọ́, àtúbọ̀ sọ bó ṣe, àtúbọ̀ bùkún bó ṣe kọ́, àtúbọ̀ ṣàṣepọ̀ ìlú ayé kọ́ bó ṣe ṣe lọ. Jẹ́ kó gbogbo yóò túbọ̀ jẹ́ gbogbo Jésù ayé kọ̀ọ̀kan ní gbogbo ọ̀nà àní àtàwọn àti àwọn àti àwọn àti wọ́n wà ayé kọ̀ọ̀kan kọ́mọ kún fún ògo tuntun lójoojúmọ́, àìkọ́mọ kún fún ìtọ́ni àtikọ́ni àdáyé lójoojúmọ́, kọ́mọ kún fún ìgbéra lójoojúmọ́, àì bí ọjọ́ àti òrùn tí èrò tuntun nípa agbára àṣẹ lójoojúmọ́, ayé ẹnì kọ̀ọ̀kan kọ́mọ yẹn tún kọ́mọ gbòòrò lójoojúmọ́. Agbára rẹ sẹ, àṣẹ rẹ, ìjọba ẹ̀dẹ́ mímọ́ rẹ sọ́ka ní ọ̀tún lójoojúmọ́. Ẹnì kọ̀ọ̀kan mọ ní ẹ̀rí àtọ́ka tó lògùn lójoojúmọ́, àmọ́ kọ́ wa, àmọ́ tọ́ wa, àmọ́ darí wa, àmọ́ fẹsẹ̀ wa lọ́nà, àmọ́ mú àmọ́ òtítọ́ àti òdodo àti ìfẹ́ rẹ, àmọ́ ìka kùnà pàápàá jọ ìjọba kọ́mọ̀ sí bọ́sọ̀ lọ́wọ́, àmọ́ jẹ́ agbára àti ìrànlọ́wọ́ àti ọkùnrin fún ẹni kọ̀ọ̀kan wa àtúbọ̀ mọ́tò ìkọ́ àkífà àgbà àti ẹ̀mọ́ lójoojúmọ́. Ìwọ ni a fẹ́ mọ ní gbogbo àná òru lórí àní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àtúbọ̀ fara hàn àgàgà nínú àjọ oṣù kẹrin láti fara hàn ju gbogbo oṣù kẹta àti oṣù kẹrin àti oṣù kẹrin àwọn tó àti lò kọjá àtàwọn tó àti lò kọjá lọ. Àìnínú àjọ oṣù yìí àti àwọn oṣù ń bọ̀ lọ yàtọ̀ fara hàn jù bẹ́ẹ̀ lọ ní ọ̀tún ojú àtúbọ̀ fara hàn ju bó ṣe fara hàn lọ, kó gbòòrò sì mọ̀ jẹ́ gbòòrò jẹ́ tiẹ̀. Oṣù bàbá tó túbọ̀ gbàdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kí bàbá yẹn wípé ó ṣe fún gbogbo rere tó ti ṣe inú ayé rẹ nínú ní gbogbo ọ̀nà, fún gbogbo àṣepọ̀ tó ti ṣe inú ayé rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ lógo bàbá, mo sọ wípé ó ṣe, mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé ó ṣe fún gbogbo àṣepẹ́ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn tí wọ́n ti ṣe inú ayé mi, fún oore rẹ, fún àánú rẹ, fún ìrànlọ́wọ́ rẹ, fún àtìlẹ́yìn rẹ. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Ẹrù ọba àwọn ẹrù, mo gbórúkọ rẹ ga, nítorí pé àìní wọ́n ti gba ayé mi pátá kó lọ́wọ́ ìdààmú, ìkorò, ègún, èpè àti májẹ̀mú gbogbo ìnira gbogbo pátá. Ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, orí ọ̀fẹ́ ọmọ ṣe o, àtìlẹ́yìn tó tọ́ tí kì í torí mo sọ wípé o ṣe, nítorí pé èmi ò tún mọ wàhálà mọ́, èmi ò tún mọ dàbí, èmi ò tún mọ kúrò mọ́, àìmọ́ àmọ́ tí lóògùn mọ́ lóògùn nígbẹ̀rẹ̀ ẹ̀yin ní ayọ̀ mi ó ti bẹ̀rẹ̀ pátápátá nípa agbára àṣẹ rẹ. Gbogbo ìrẹ́ni bọ́ bẹ̀rẹ̀ sí wá sọ pẹ̀lú ògùn tó kátó rẹ̀ olóògùn ti bẹ̀rẹ̀ sí nípa agbára àṣẹ rẹ fáṣọ ẹ̀dùn ọ̀ṣẹ́ pàpà fún oṣù kẹrin yẹn ìjẹ́ pé gbogbo tó ti kú ní eré láyé ó ti bẹ̀rẹ̀ sí jíde pátápátá pátá àṣẹ rẹ. Àìní pẹ̀sẹ̀ àyà pọ̀ orí pátápátá bẹ̀rẹ̀ sí tèmi èèyàn láti gbogbo láti ojú máa bọ̀ bẹ̀rẹ̀ sí nípa ògo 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 ní forúkọ rẹ tó jáde mẹ́mọ̀ yàn àìtí mọ̀ gbórúkọ rẹ ká òṣìṣẹ́ ọba àwọn ọba àwọn ọmọ yẹn o. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ìyàn láti pèlè fún alókè ọ̀run, Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn tí kì í pín ògo rẹ̀ pẹ̀, tí kì í fi hàn fún gbígbẹ́, fún gbogbo oore àti tó ti ṣe inú ayé rẹ̀, nínú ayé mi, nínú ayé kọ̀ọ̀kan wa, èyí tó sì ń tẹ̀síwájú, tó sì mọ̀ tẹ̀síwájú gbogbo láti mọ̀ ṣe láì sinmi àti ní àìsàárẹ̀.
Tó túmọ̀ pé kíni kì yóò ṣí ìmọ̀ àti ète ibi kankan tí ó tún jọ láàyè ẹnikẹ́ni nínú wa mọ́. Ìtòpọ̀ Ọlọ́run alágbára tó ń gba gbogbo, tó sì ń gba gbogbo, gba gbogbo lọ láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Agbára kọ́, ọgbọ́n kọ́, ìmọ̀ kọ́, òye kọ́, oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run ni láti lè rí ìyìn nínú ọjọ́ méjì tó parí oṣù, láti lè rí ìyìn nínú ọjọ́ àkọ́kọ́ àti ní ọjọ́ kejì tí ń ṣe ìbẹ̀rẹ̀ oṣù èyí tá a wà nínú rẹ̀. Wàá mọ̀ pé kíni ní wọ́n bá ti ṣàgbá, tí ti ṣogun, tí ti ṣe mímọ̀ ṣe ààrẹ àti tèmi ní ọ̀la, ó yẹ ká tó lè mọ̀ láti yìn jù bẹ́ẹ̀ lọ, nítorí wípé kíni òun nìkan ló tọ́, ló yẹ láti mọ yìn, láti mọ ìgbéga. Òun nìkan ní agbára rẹ, lágbára mi, lágbára ẹnì kọ̀ọ̀kan wa, èyí tí a fi ní àǹfààní àti lè mọ yìn. Wàá mọ rántí lè rí pé ní gbogbo gbà títí wa ní láti mọ yìn, láti mọ ìròyìn títóbi rẹ̀. Mọ́ gbàgbé orí kíni èmi kì yóò kú kan bí kò ṣe yé, nítorí pé kíni kí lè bá mọ ìròyìn títóbi Ọlọ́run, kí lè bá mọ gbórúkọ rẹ̀, kí lè bá mọ sọ nípa àwọn iṣẹ́ agbára rẹ̀. So ọ̀la àtúnwọnú yẹn ọjọ́ kẹta ètí ọbẹ̀rẹ̀ oṣù lọ. So múra láti yìn ju títà náà lọ, ju tuntun lọ, ju ti jẹta àti ti jẹrin lọ nínú ọjọ́ ọ̀la. Bá a ṣe ṣe yìn yẹn, Ọlọ́run ògo ó ń gbéra rẹ̀ ga, yóò tún mọ gbéra ga, yóò tún mọ yìn arógo bó ṣe arógo nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ tẹnumọ́ ní ọ̀tún ní ọ̀tún, ayé ẹnì kọ̀ọ̀kan wa yóò mọ̀ yọ tuntun pẹ̀lú ògo tuntun, àrà tuntun, ohun rere gbogbo yóò mọ̀ já sílọ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa láì mú ní àkàndá ní ògo tẹnikẹ́ni òrùlé nínú rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ohun rere tẹnikẹ́ni ò gbéṣe nínú ẹnì kọ̀ọ̀kan wa, àṣẹ tẹnikẹ́ni ò gbéṣe nínú kọ̀ọ̀kan wa. Ètò ẹ̀ka àwọn ọ̀rẹ́ tẹ́lẹ̀ tí mo rí ṣe ní títí wa, ó di rọrùn fáwọn láti mọ orí ṣe báyìí, àyè sí ìgbẹ̀rù láti mọ orí ṣe bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ tọlọ́run láì àti láláì ní orúkọ ti Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristu. Ìjọba ọ̀run èyí ṣe pàtàkì ju gbogbo rẹ̀ lọ. Má gbàgbé, má sì gbọ́ ohunkóhun kan láàyè láti mọ ọ̀kùnrin ìjọba Ọlọ́run. Má béèrè fún àkọ́tọ̀ agbára àti ìwẹ̀nùmọ́ àti ìdarí àti ìtọ́ni àti ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè, nítorí pé kí ni láì sí yẹn àti fi ìjọba ọ̀run ṣe jẹ́ ó nira. Sátánì ò fìgbà kan sí mi o. Mọ́ rò pé báyìí torí pé ó ti gbàdúrà rẹ, ó ṣe kíni Sátánì ó kọ́ dẹ́yìn o. Sórí bí ọ̀run ṣe ń bùkún ènìyàn yẹn ni Sátánì náà tó ń múra ọ̀tún láti gbé ní ọ̀ṣùgbó. Tó bá rí pé òun ò lè rí ọmọ nípa kíni, nípa àwọn bùkún tọ́lọ̀ ń bùkún ọ yẹn ló sọ pé òun fẹ́ lò láti fi gbé ọ ṣubú. So ìdí òde pé kíni o gbọ́dọ̀ sinmi, o gbọ́dọ̀ káàárẹ̀ ọkàn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi pé máa gbàdúrà láì sinmi àti láìsàárẹ̀. Kì í ṣe torí nǹkan méjì, nítorí Sátánì àtàwọn èèyàn búburú yẹn ni o. Ó ọgbọ́n tó wí ni ó ní tọ̀sán tòru ni wọ́n dún ramúramù tí wọ́n wẹni tí wọ́n pàjẹ́, kì í sún wọn, kì í rẹ̀ wọ́n láláì. Bí ọ̀rọ̀ ṣe ń pa wọn run ni àwọn kan míì tó ń dìde, bí wọ́n ṣe wà nìyẹn. Ìwọ nìkan mọ́ dàkẹ́, ìwọ nìkan mọ́ sinmi. Tọ́ba tọ́lọ̀ bá ṣiṣẹ́ lógo tuntun yọ níwọ̀nba, a mọ̀ dúpẹ́ rẹpẹtẹ, kó a mọ̀ bèrè fún àkọ́tún agbára ọ̀tún láti mọ̀ lè ṣèjọba ọ̀run, láti lè mọ̀ borí, láti lè wọnú ògo tuntun mìíràn ètò tó ju èyí tí ó ṣe kiri tó ti wà lọ. Mo gbàládùra pé ní orúkọ ti Jésù Kristi, àti ẹ̀yin àti èmi, ohun tí a ṣe tàbí tẹ̀ntà nínú ìkẹyìn, bó ti wù kó kéré mọ́tò, Ọlọ́run ní fàyè gbà wá láti pé kíni ká lè dáwọ́lé. Ọlọ́run ní fàyè gbà wá láti ṣe àánú, oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ àti ìta nílò láti mọ̀ lè ṣèjọba ọ̀run. Ọlọ́run yọ̀ǹda ìfún apápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọhùn nínú ògo, ìdíwọ́ dẹ̀rẹ̀ àdókò sí fún mi mọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọhùn nínú ògo. Ègún èpè májẹ̀mú rẹ̀ gbogbo di òfo, di asán, di àtẹ̀pá pátápátá yanyan. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àtàwọn tá wà níbí àti gbogbo àti wọn gbọ́ àti wọn wò wá, apanupọ̀ adá gbogbo padà sọ àtúnkò ṣe gba ọpẹ́ àti ẹ̀yìn títí ayé láwọn ọmọ ènìyàn láwọn gbọ́ orúkọ rẹ̀ ga fún gbà ṣùgbọ́n tó ń ṣe ra bàbá, gba ọpẹ́ àti ẹ̀yìn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó sàn wá ní rere láyé àti láyé. Ayé wa kò tó mọ ìdààmú mọ́, kò tó mọ kóró mọ́. Àwọn inú oṣù kẹrin tí ń soṣù àjíǹde, ohun rere gbogbo tó ti kú ní ayé lọ́jọ́ pé gbogbo ọgbà ìjíǹde báyìí, ọgbà ìmísí yìí láì kò tó kú mọ́. Àwa gangan.
Fúnra wa, ayé wa ó gba ìjíǹde, ó gba ìmísí ìyè láì kò tó kó mọ́. Ó yá, àní ṣẹ̀dá wa ó gba ìjíǹde, ó gba ìmísí ìyè láì kò tó kó mọ́. Láti inú ògo amọ̀túnú ògo bọ́nú ògo, láti inú ọlá amọ̀túnú abọ́nú ọlá, láti inú gbéga amọ̀túnú gbọ́nú gbéga bọ́nú gbéga. Nígbà tí Jésù jíǹde, akọ́ wípé agbéga gegere, ó sì wà lápọ̀ tó lódùmarè àti gbogbo agbára tí Ọlọ́run fi lé lọ́wọ́. Gẹ́gẹ́ bí ó ti rí fún Jésù Kristi, bẹ́ẹ̀ ni orí fáwọn ní látàkókò yìí lọ. Àmọ̀ ga sí ni a kò ní wálé mọ́ nípa oore ọ̀fẹ́ àtànú àti ikú àtàjíǹde Jésù Kristi ìta wà nínú oṣù rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojú rẹ̀, ìrànlọ́wọ́ Ọlọ́run láti mọ̀ lè ṣèjọba ọ̀run àti ìrànlọ́wọ́ rẹ̀ pápátá, ó yọ̀ǹda rẹ̀ pápátá, ògo sì jẹ́ tirẹ̀ láyé àti láláì ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, ògo, ògo fún àlókè ọ̀run.
Amen. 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 Amen.